Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́dọ̀lọ́hún mi bábù mi. Òun bá lọ́hún bábù mi. Àsàlátù mi bá ti ṣe. Orí ilé ńlá wọ́n ẹni ọlọ́run bá kà iye tó bá ní láyé. Torí bá ti ṣe tó lálàáfíà tó bá ń bẹ láwùjọ àwọn èèyàn yìí lẹ́ni hàmdàlí láyé ẹ̀rú dúpẹ́. Ó bá ń gbó. Qul alhamdulillahi lam yattakhidhu waladan wa lam yakun lahu sharikun fil mulki wa lam yakun lahu waliyyun minaz zulli wa kabbirhu takbira. إذا المرء كانت له فكرة ففي كل شيء له آية وفي كل شيء له عبرة تدل على أنه واحد. Tádò jíjẹ bá ń bẹ fọmọ ẹ̀dá láyé tó bá lè ronú látòkè sílẹ̀ ọ̀tún sósì. Láwọn pẹ́ gbogbo ohun tó ń lọ yìí, a máa fi tì sọ́dọ̀ Ọlọ́run ni. Àmọ́ bọ́lá fi àtọ̀hún lò àfikún fi dúpẹ́ fọ́lọ́run. Àmọ́ bọ́lá tóun sọ àfikún fi dúpẹ́ fọ́lọ́run. Wàláì, àmọ́ pé tóun bá jó sọ́tún sósì àfikún dúpẹ́ fọ́lọ́run. Mo máa dúpẹ́ orí mi àwíyé. Fẹ́ni ọlọ́run bá kàyẹ tó bá ń bẹ níbí. 50th birthday Chief Mrs. Mutiatu Ọ̀dẹ́yẹ̀yíwá. Ó yẹ kó tó dúpẹ́ fọlọ́run ni fọlọ́run kà wáyé. Asálà tún ní má fi ṣe. Asálà tún ní má fi ṣe. Àwíyé asálà tún ní má fi ṣe. Asálà tún ní má fi ṣe. Gbogbo nǹkan lọ́wọ́ dákun mi. Kó ṣòwò kó ṣọlá lọ́wọ́ dákun mi. Asálà tún ní má fi ṣe. Ẹ máa kú àdúró tì í tí a ọ̀dẹ́yẹ yìí wá. Bẹ́ẹ̀ bá kì í lọ títí títí tí. Bẹ́ẹ̀ pè mí láláwìyé, tẹ́ pè mí ní Amọ́dà. Bẹ́ẹ̀ sọ fọ́mọ alálùbáríkà, bẹ́ẹ̀ pè mí lọ́mọ Nájímù nìbàdàn. Tẹ́ bá ti fọmọ olú ayé sí kò pé. Èmi gangan lójú ara ìdè o. Islamic singer by profession. Ojú wa ń tọ́mọ olú ayé oní fújì. Ọ̀gá mi, bàbá mi. Ipò bàbá bàbá ló wà sẹ́mi, àwọn pàṣẹ ló ń jẹ́ bàbá fún. Bàbá bàbá mi, jọ tọmọ tó bọ̀ làwọn kò kẹ́ sí mi. Olú ọmọ torí náwó, bẹ́ẹ̀ ni sísá mi. Látọ̀dọ̀ ká àwọn náwó aláwìyé, náwó alálùbárí ká o. Asálàtú ní má fi ṣe, asálàtú ní má fi ṣe. Bí mo ṣe débi lẹ́nu, mo ti àwọn mi kí n parí kí n ṣàtìẹ̀ wá pọ́n bàbá mi lé, kí n tẹ̀ wá pọ́n Chief Mrs. Mutiatu. Bí bàbá ṣe rí mi, wọ́n lẹ́yìn ojú mi máa wọlé máa.
Mo wá dọ̀bálẹ̀. Wọ́n ní mo ní oyè dọ̀bálẹ̀ mọ̀ ṣéwù ni wọ̀. Bàbá mi jẹ̀lẹ̀ ní àkọ́kọ́ tó máa ń kọ́kọ́ pè mí àní Sheikh Ahmad, ìmọ̀mù ọmọ ìmọ̀mù àgbà. Oníbàjẹ́ fọlú ayé mi Àyìndé o. Onímọ̀ fẹ́ gbọ́hùn ẹ. Aláwìyé, mo máa fẹ́ gbọ́hùn ẹ. Àyìndé ni mo ti ń jẹ̀rọ ohùn ẹ. Ahmad kọrin fún mi kí n gbọ́. Kí n tó dèrò Amẹ́ríkà o, kí n tó dèrò Amẹ́ríkà o, mo fẹ́ gbọ́. Mo fẹ́ gbóhùn lẹ́nu rẹ kí n tó dèrò Amẹ́ríkà o. Olú ọmọ gbogbo ìtorí náwó náwó alálùbáríkà ẹ ṣe. Mo kẹ́ ẹ sí bí Chief Mrs. Mariama, ìyá mi Àbíkẹ́ Golden Mother, Ọlámọdà kọmíṣánná, ẹ kú àgbọ̀ dìde wa. Mo kí gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba lọ́tọ̀kùlùlù, ẹ̀yin gbajúgbajà tẹ́ ẹ wá pọ̀ lẹ́yìn yìí wálé. Lẹ́nu ọdún ayé fújì, mo fi ń kí gbogbo yín. Ẹ máa kó àdúró tì í, ẹ dẹ̀ kú àgbọ̀ dìde wa. Èyí bá dẹ̀rọ ní abẹ́sí ti ní. Ó ṣe wọ́n mọ́ àdúgbò mi. Tímọ́tímọ́ aláwíyá alálùbáríkà lọ́sàn-án lóru. Èyí ọmọ bá dẹ̀rọ. Ogun ọ̀jàjàjàjà kó kọ́ àwọn bàbá tiẹ̀ rí. Abẹ́. Ẹ̀yin lẹ máa ń borí wọn bá ń tọ́jú brọ́dà mi dáadáa olówó orí mi ọmọ tẹ́wọ́ gbadé mi lukú mọ́nù lukú mọ́nù mi tẹ́wọ́ gbadé. Ẹ bá ń tọ́jú bàbá alálùbáríkà ẹ̀dá Turaki Masudi Mọ́mọ́dù Jamiu ọkọ̀ nana Aisha mo kẹ́ ẹ sí bí olówó làgbàgbà bùrọ̀dà tèmi láti gbà tí ò tí ì sí kọ́kọ́ o láti jọ lẹ̀pọ̀ o láyé alásà láti aláwìyé yín náà rèé ó bá yín kẹgbẹ́ ó bá yín wá gbádá àlùbáríkà yín ni mo jẹ́ àlùbáríkà bàbá mi ni olúwayé òní fújì ọ̀rọ̀ yìí ó wọ́n mọ̀ sàláwùdín tascom ẹni máa bá mi dọ̀rọ̀ yìí o dèémọ̀ ẹ̀ka wálé ọ̀rọ̀ yìí o ọ̀rọ̀ yìí o ẹni máa bá mi dọ̀rọ̀ yìí o. Ẹ lè ṣe bí mo ṣe ń ṣe ìṣẹ́jú ìṣẹ́jú ni mo ń lọ mẹ́ta ni mo wálé. Má bẹ́ sí mi tó bá bẹ́ sí mi ò bẹ́ sí kàábà. Torí tí ló bá bí mi nísìn. Wàláì bí bàbá mi ṣe ń lọ Amẹ́ríkà lálẹ́ yìí mo lè tẹ̀lé Adẹ́dẹ́ airport bẹ́ẹ̀. Bàdé Aláàjì ẹ̀yẹ máa lọ Amẹ́ríkà àti ẹjọ́ tó mi padà sí Saudi. Ọ̀rọ̀ yìí o aláàfáà mi ọ̀rọ̀ yìí o èèyàn tó máa bá mi dọ̀rọ̀ yìí o a ní sẹ́ńsì tó yẹ pa. Ọ̀rọ̀ yìí o ọ̀rọ̀ yìí o ẹni máa bá mi dọ̀rọ̀ yìí o àdé mẹ́ta wálé. Kàmáàlì ìdí mi tèmi di méjì lọ́dọ̀ olú ayé tó bá wù mí máa ṣòwò bí dọ́tọ̀ ọmọ tó gbọ́ láàrún arábá ń bí. Bó bá dẹ̀ wù mí èyí tí mo fi ń jẹ́ head of all Islamic musicians both home and abroad Amiru Shuara máa dúró sórí ìyẹ́gùn mi. Akọni bẹ́sì ń ga àánú ọ̀làwùn mi. Òṣùpá àdínì ó ná mi lọ́wọ́. Wọ́n wá sí tẹ́ǹtì mi láàfáà o. Àwọn gọ́mọ̀ báyà tí ikú kò kéré nínú ayé. Ọ̀la bàbá mi ni Àyìndé ọmọ tó gbọ́ ọ̀la mi. Èèyàn tó máa bá mi dọ̀rọ̀ yìí o, àdé mẹ́ta àwálé. Ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí o, ẹni máa bá mi dọ̀rọ̀ yìí o.
Adé Mẹ́ka wálé.
Èsì ọba wa. Ẹ jẹ́ n sáré tara ṣàṣà. Yínkì Prince Káyọ̀dé, ọkọ màmá mi, Olúwatóyìn mi Kọ́ládé. Ìyá alálùbáríkà ni. Ọjà tẹ fi ń pọ̀ mí ò ní jábọ́ láéláé. Èmi náà ẹsẹ̀ mi ò ní wọ́ọ́lẹ̀ lẹ́yìn yín. Adéwálé mo kí ẹ o. Ẹnjìnì Adéwálé o. Mo máa kí ẹ kí ẹ Ìbàdàn nílé òòlù o. Ẹ̀gbọ́n náà, ta ni mo fẹ́ kí nísìnyí ẹ máa bá mi kí? Kábíyèsí ọba Olúkẹ́wì. Àkámọ́ ẹkùn. Ọba tó fà táyì ní àkámọ́. Akọ́lẹ́dẹ́ mi bàbá mi dáadáa. Ọkọ lórí bákàtù ní àdúfẹ́ àdéfàdé rárá. Mo kí ẹ kí ẹ bàbá mi dáadáa. Ọkọ alájà láti ìfàtú mo kí ẹ síbi. Bukola ẹ bá kakọ̀ kẹ́ ẹ̀mí. Ọ̀nàdàbù Babátúndé Muhammadu Jami. Ọmọládùúgbò oyè mo kí ẹ síbi. Àbúrò káàbọ̀ àyà Akim Pascal. Ànolú ayé Fújì. Ọkọ̀ Ṣadé Àyìndé. Pascal. Ṣé ti kánà yín gbàdá débi? Ẹ ti kánà yín, ẹ ti wá gbòjò kánà yín. Ẹ stop owó yẹn kọ́kọ́ wá kánà yín náà. Ẹ stop owó yẹn, ẹ stop owó yẹn. Ẹ lọ kí àná yín. Ẹ lọ kí àná yín. Torí mo gbàgbé kí n jíṣẹ́ bẹ́ẹ̀ ti wálé ẹ̀kan. Jamiu ní Babátúndé. Ẹ kú àdúrótì. Alájí Kazeem ní ọdẹ yìí wá tírélà tírélà tírélà. K1 the ultimate one set tírélà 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 lọ́dẹ yìí wá fi ń gbé wá tírélà tírélà. Àpàdà sí burúkú ò ní kọ̀wé ṣá mi. Ìràwọ̀ mi tó ń tàn kó má ṣe wọlé. Ìràwọ̀ mi tó ń tàn kó má ṣe wọlé. Ìràwọ̀ mi tó ń tàn kó má ṣe wọlé. Ìràwọ̀ mi tó ń tàn kó má ṣe wọlé. Ṣé wọ́n láṣọ yìí tí mo fi bòrà? Ọlọ́run dákun má fàṣọ yìí ní yá bàbá ti dé. Aṣọ yìí tí mo fi bòrà. Ọlọ́run dákun má fàṣọ yìí yá. Ẹ̀yin láṣọ yìí tẹ́mi fi bòrà pásítọ̀. Ọlọ́run dákun má fàṣọ yìí ní yá. Aṣọ yìí tí mo fi bòrà. Ọlọ́run dákun má fàṣọ yìí yá. Àlàlá ìlàhà ìlàlá àlá. Wúwàlá ìlàhà ìlàlá àlá. Àlàlá ìlàhà ìlàlá àlá. Wúwàlá ìlàhà ìlàlá àlá. Àlàlá ìlàhà ìlàlá àlá. Àlàlá ìlàhà wúwàlá ìlàhà wúwàlá ìlàhà ìlàlá àlá. Àlàlá ìlàhà ìlàlá wúwàlá ìlàhà. Ọṣẹ sífà Fọlábími Táírò bàbá àwíyé látàyè kẹlẹ́fínì aláṣẹ Marriott lẹ́ bàbá wọ́n wà láìláha ìlàlá àlá àlàlá ìlàhà ìlàlá wà. Ẹ̀yin tèmi tá a bá fẹ́ràn mọ́tò unique ni ẹ lọ rí. Bẹ̀bà fẹ́ràn mọ́tò kan unique ni ẹ lọ rí o. Cha-cha-cha-cha tí àrọ́bà máa ló ń tà o. Cha-cha-cha tí àrọ́bà máa ló ń tà o. Bẹ̀bà fẹ́ràn rẹ́bà unique ni ẹ lọ rí. Unique ni ẹ lọ rí. Bẹ̀bà fẹ́ràn mọ́tò unique ni ẹ lọ rí. Cha-cha-cha-cha tí a ló ń tà o. Cha-cha-cha tí àrọ́bà máa ló ń tà o. Bẹ̀bà fẹ́ràn rẹ́bà unique ni ẹ lọ rí.
Omi ò jí sọ, omi ò jí sọ. Ọba àgbàlá jẹ́kọ́ tọ́lọ́hùn bàbá mi. Òye. Iná bàkàrà jẹ̀kọ́ tọ́lọ́hùn bàtà mi. Ẹyin tó jẹ̀ kọ́
Kí ni ẹ̀ ó lè ṣe?
Gbogbo jù bẹ́ẹ̀ lọ. Àyìndé bọ́bínú orí jù bẹ́ẹ̀ lọ. Bámi ẹni láwùn ọ̀la láwùn. Àyìndé ẹni láwùn ọ̀la láwùn èèwọ̀. Ọ̀la tí ó ní lè ṣe oníwájú rẹ̀ ọ̀bọ̀lú. Oníwájú rẹ̀ ọ̀bọ̀lú. Bàbá bàbá yín, bàbá bàbá yín ti dé. Bàbá yín ti, bàbá yín ti dé. Ẹni àtọ́ ẹ̀ bọ̀ lẹ̀ tó pẹ̀lẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.